Ó ti ṣẹlẹ̀, yín tèmi o. Ṣé ẹ ti gbọ́ actor Ọdúnládé Adékọ́lá and his beautiful wife Ìyá D4 bó ṣe bẹ̀rẹ̀ sí ń trend back to back látàrí content tí wọ́n ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí? Làwọn online in-laws wọ́n bẹ̀rẹ̀ sí ń react o, lọ́ bẹ̀rẹ̀ sí ń drag Ọdúnládé ń pé kí ló dé, ẹ má stress ìyàwó wa, ọ̀ṣẹ́ fiṣẹ́ ti fẹ́ tàn wọ́n tó actress tán ni. Àwọn content yìí ó long gan, ó lọ fáfáfá. A tún wá rí ṣe gbàásgbòs tó ń ṣẹlẹ̀ láàrin Very Dark Man àti Nkechi Blessing. Bí Nkechi Blessing, our beautiful actress, bó ṣe ń serve Very Dark Man ní wòtòwòtò, tó ṣe don throw yìí sub síra wọn náà ni Very Dark Man náà ń bọ́ síta láti máa throw sub sí, láti máa ṣe yẹ̀yẹ́, láti máa ṣe everything, tó ń ṣe video upon video. Eléyìí máa long gan o, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Thank you so much for always watching our video. To my new and my returning subscribers, you are welcome back to my channel. Tẹ́ bá ṣe ń join wa for the first time, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe to our channel, ẹ bá wa click on like, ẹ bá wa share it. Thank you so much. On our channel, latest gist, latest update tó bá ń lọ nípa àwọn celebrities wa, I bring it to my lovely subscribers to entertain us. This one is very long o. This gbas is going between Very Dark Man and Nkechi Blessing since her picture has been trending since the day before yesterday. That picture has really caused a lot of online saga between online in-laws, online fans, Very Dark Man fans and actress Nkechi Blessing. Some people may be wondering that, ah, what is happening between them? Actress Nkechi Blessing went to gym day before yesterday to go and keep fit, so that to be able to look very smart. Gym is very necessary. So she decided to go to gym for workout, and she posted a video in the morning when she was going to the gym. When she got to that gym, she also posted that video that, ah, my fans, oh, I'm at the gym, oh, I'm trying to keep fit for my health. It's very, very important. We saw the video. Before we know, in the next couple of hours, we just saw a particular picture of actress Nkechi Blessing flying around. Unknowingly to her, someone at the gym took a picture and a video at a vulnerable moment when she was unaware. That person caught her unaware and took that picture and a video, then post it online. Guess what? That picture started trending since the day before yesterday. So this has created a lot of saga online. And you all know that Very Dark Man and actress Nkechi Blessing, they both have saga between themselves. 2023, they've both dragged themselves on this online different saga due to the advertisement they are doing, because a Very Dark Man will always come out to say his own about how you people should stop the product you want to sell to people, make sure that the product is genuine. So they both have issue between themselves 2023 that they drag on themselves on this social media. The saga was very, very long. So when Very Dark Man now saw the picture, and that time that they dragged themselves 2023, they both abused each other. According to Very Dark Man, he said that Nkechi Blessing called him an animal, ẹranko, onokun lẹ́ranko. So ẹ lè mọ̀ kí ṣe Very Dark Man, if he has issue with someone, if anything happen about to that person online, he will come out due to the issue they both had in the past. Very Dark Man is going to revisit it. We all know him for that. Guess what? Since yesterday, Very Dark Man has been doing show upon show for a actress Nkechi Blessing, and actress Nkechi Blessing has also come out to also reply online in-laws, those that are abusing her, those that are dragging her, giving her different comments that, ah, reality versus real life, fake life versus a real life, because that picture is really, really trending. A lot of people are reacting to it, and to me, I was like, how will someone go to gym? How will you video someone, take a picture of a particular person unaware, and you decided to post it on social media? At least the person that is going to gym is deciding to what, to do a lot of exercise so that for her to be able to keep fit. How is that one a problem? But people are saying that if actress Nkechi Blessing wants to post video and pictures online, that she have used different editing, different filter, so that for her to be able to look very snatchy, for her to be able to have that figure eight. But unaware, that individual that took a picture at when she was not even aware, all her body was outside, when she's not packaging all her body. So that is what is giving a lot of issue online. Very Dark Man now and Nkechi Blessing, bó ṣe bẹ̀rẹ̀ sí ń serve ara wọn ní gbàgbós nìyẹn.
Ah, eléyìí long gan, ẹ̀yin tèmi online. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa bá mi subscribe. I love you so much. So bá ṣe rí actress Nkechi Blessing yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ń fún àwọn online fans ní gbàgbó sí ní pé gbogbo èyí tẹ́ ń bùn, tẹ́ ń fi òun ṣe yẹ̀yẹ́, ó nù ń fi ẹnìyẹn sí ọwọ́ Ọlọ́run, wípé that particular person tó mú picture pé Ọlọ́run ọba ó máa jọ́jẹ́ nìyẹn. Nǹkan tí actress Nkechi Blessing sọ nìyẹn, for taking her picture, her video unaware and posting it online, ó ti jẹ́ kó lọ viral. Ah, eléyìí long gan o. A lot of àwọn online in-laws ló ti bẹ̀rẹ̀ sí react sí, ẹ̀yin tèmi. Very Dark Man náà bọ́ síta láti máa compare actress Nkechi Blessing, our beautiful actress, to a particular cartoon, àwọn èyí cartoon táwọn ọmọdé máa ń wò. Ó bẹ̀rẹ̀ sí compare sí. Bá ṣe rí Nkechi Blessing yẹn, a lè rí àwọn online fans tí wọ́n support ẹ pé, ah, you should not worry as a woman, everybody náà ló ní títí àlébù tiẹ̀ lára. Ẹlòmíì lè rí tẹ́rẹ́, ẹlòmíì lè tóbi, ẹlòmíì lè rí gbàmùgbàmù, oríṣiríṣi. Àtúnrà àwọn èèyàn tó tún sọ fún Nkechi Blessing pé ẹ má worry, gbogbo ẹni tó bá ń bọ ẹ, try to be keeping fit. And some people are saying that just people should be real, not to be using filter to be deceiving your fans. Some people are saying it like that. Ah, saga yìí long gan. On the other hand, bá ṣe tún rí our wonderful actor nìyẹn, Ọdúnládé Adékọ́lá. Wọ́n ti ṣe dáadáa àwọn náà. In fact, ṣe rí ẹ̀bọ̀dá Sàámú Alájọ, tó bá sọ̀rọ̀ nípa actor, tó bá sọ̀rọ̀ nípa producer, tó bá sọ̀rọ̀ nípa director, I dap for him, I give kudos for him. Wọ́n ti try dáadáa over the years. He has done so well in the entertainment industry. Abárí Ọdúnládé Adékọ́lá o, our wonderful actor, bó ṣe gbé fíìmù wá sórí YouTube wa yìí. The title of the movie is Emptiness. Ó ń ṣò lórí channel Ọdúnládé. Tẹ́ ẹ̀ bá ti wò, kẹ́ lọ wò. So àtìgbà tó ti gbé fíìmù yẹn jáde, oríṣiríṣi content la rí tí wọ́n ń ṣe to promote that movie. So àwọn scene tí wọ́n ń ṣe pẹ̀lú ìyàwó wọn, ìyá D4, olówó á mú different reaction wá sí online o. Akọ́kọ́ rí èyí tí wọ́n kọ́kọ́ ṣe pẹ̀lú actress Yoshibi, ìkan lára àwọn tọ́jọ́ máa ń ṣe fíìmù náà nínú Bọ̀dá Sàámú Alájọ. Tẹ́ bá wọn àwọn series wọn, Yoshibi, Yoshibi, wọ́n jọ máa ń ṣe fíìmù papọ̀ ni. Èyí tọ́jọ́ wá ṣe papọ̀ yẹn, so that scene, nǹkan tí wọ́n fẹ́ play bẹ́ẹ̀ ni wípé kí Ọdúnládé àti Yọ̀ṣíbí kí wọ́n jọ kiss ara wọn o. Ìyá Dífọ́dẹ̀ jókòó síbi bẹ̀, àwọn náà wò. Ṣé ni bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ acting báyìí pé ó yá, ẹ̀yin méjì ẹjọ́ máa ṣára yín jẹ lẹ́nu. Bí Ìyá Dífọ́ ṣe ní rárá rárá, ẹ cut, ẹ cut o. Báwọn online in-laws bó ṣe bẹ̀rẹ̀ sí react ní pé, ah, our wonderful actor, ṣe bọ̀dọ̀ ọdún, ah, like nǹkan tá à ń ṣe o, àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ah, like ẹ o, ẹ máa bá wa respect ìyàwó wa o, Ìyá Dífọ́. You know, a lot of fans, I really like ìyàwó Ọdúnládé because she's somebody that látijọ́ ta ti mọ̀ online, you never see her come online to drag anybody, involved in any saga, kó wá sọ pé bóyá àwọn àtìyàn àwọn jọ ní issue. No, she always mind her business. Bó ṣe jẹ́ ìyàwó celebrity yẹn, ó ra máa ń ṣe tiẹ̀ ní. So a lot of fans, ó ní àwọn genuine fans tó jẹ́ pé wọ́n like ẹ̀. Àtúwárí èyí tí bọ̀dọ̀ Ọdúnládé ṣe lánàá o, another content ló bá ní kí ìyá D4, nítorí pé báwọn ṣe fẹ́ polówó fíìmù wọn, wípé kí wọ́n sọ̀kalẹ̀ láti inú mọ́tò àwọn tẹ̀ ń drive jáde ni o, wípé kí wọ́n lọ síwájú òkè ilé àwọn, upstairs ilé àwọn, kí wọ́n bẹ́ kalẹ̀. Bọ̀dọ̀ Ọdúnládé, kí ló ṣẹlẹ̀ gangan? Who does that? Ẹ ta lẹni tó ń ṣe báyẹn? Báwọn lè ṣe máa ní our beautiful wife wípé kí wọ́n bẹ́ láti upstairs sí downstairs? Ẹ̀yin tèmi, this has brought so many reaction online. Àwọn fans bẹ̀rẹ̀ sí react sí pé àbọ̀dọ́dún, ẹ wò ó, àláìkì kan tẹ̀ ń ṣe yìí o, ẹ ti fẹ́ turn ìyá D4 to actress tán. Ẹ guess what? Bí ìyàwó Ọdúnládé bó ṣe zoom off nìyẹn, báwọn ṣe drive out nìyẹn pé, ah, ṣé èmi ni kí n fò láti upstairs sísàlẹ̀? Tálẹ́ni tó ń ṣe wẹ́ẹ̀? All in the name of content. Àmọ́ pé content náà ni. Báwọn online in-laws bó ṣe bẹ̀rẹ̀ sí react nípa ìjọ nítorí Ọlọ́run, bọ̀dọ̀ Ọdúnládé o, ẹ we love and appreciate you, ẹ ra máa ṣe jẹ́jẹ̀jẹ́ o, ẹ ra máa fìyàwó wa kalẹ̀, ẹ má stress our beautiful wife ìyá D4. So báwọn online in-laws bó ṣe bẹ̀rẹ̀ sí fún ọ ní support. Ah, eléyìí long gan. Ṣé láwọn celebrity gist wa yìí, oríṣiríṣi trending news la máa ń rí online. Bá a ṣe ń rí ti actress Nkechi Blessing versus Very Dark Man, ó la tún rí àìbọ̀dá mi dáadáa Ọdúnládé pẹ̀lú ìyá D4. Eléyìí long gan, ó mú ní ká mú wá fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tún máa bá mi subscribe, Gist with Oyin. Ẹ máa support mi. Trending issue èyí tó bá ń lọ, ẹ viral news, a máa máa mú wá to create awareness to the public. I appreciate you so much. Thank you very much for always watching our video. I love and appreciate it. Ẹ tún máa bá wa subscribe to my new and my returning subscribers. Àwọn updates tó bá ń lọ. Kudos to all our actors and actresses. They've done so well in the industry. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ bá wa fi actress Nkechi Blessing kalẹ̀ ẹ jọ̀ọ́ o. Ẹ kálukú náà ló ń package body ẹ̀. Ẹ mọ̀ wípé tá a bá fẹ́ jáde, gbogbo obìnrin náà, you will package yourself. A máa lọ gádùn, a máa lọ everything to look smart and to look, ẹ ṣe mọ̀ kéèyàn to look sexy sexy, but bó ṣe wà ní gym, ẹni yẹn ṣọ ni o.
Ẹni yẹn ṣọ́ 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 actress Nkechi Blessing, ó dẹ̀ capture rẹ̀ pam, ó dẹ̀ gbé sórí online. Ẹ̀yin tèmi, bó ṣe bẹ̀rẹ̀ sí ń lọ fáfáfá ni o. Eléyìí long gan o. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń trend nìyẹn o. A lot of àwọn fans ló bẹ̀rẹ̀ sí react sí. Adẹ̀rẹ̀ àwọn lovely fans tí wọ́n ń fún actress Nkechi Blessing ní support pé ẹ jọ̀ọ́ o, ẹ bá wa fi sílẹ̀ o, ẹ jẹ́ kóra máa ṣe tiẹ̀. Ha, ó ti ṣẹlẹ̀, yín tèmi o. Ṣé ẹ ti gbọ́ Ọdúnládé?